Ẹ̀yin èèyàn lé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Gist tèmi tí a gbọ́. Wọ́n ní màmá wa Esther Ajayi, wọ́n ní wọ́n kí Queen Naomi kú oríire fún pípadà wá sí inú palace láti wá dúró sí Royal Manor. Èyí ilé tí kábíyèsí nìkan dúró sí, tí àwọn ọba, àwọn aládé, àwọn èèyàn pàtàkì pàtàkì tí wọ́n máa ń dúró sí. Wọ́n ní màmá wa Esther Ajayi, wọ́n ní wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Queen Naomi, fún gbogbo ọwọ́ tí Ọlọ́run ń nà sí inú ayé wọn, fún gbogbo support Ọlọ́run nínú ayé wọn. Wọ́n ní àwọn tí mọ̀ wípé kò sí ibi kankan tí Queen Naomi ń lọ, nítorí pé Ọlọ́run dìdí ó yan Queen Naomi fún kábíyèsí ni. Wọ́n ní so kò sí ogun tó lè borí ìfẹ́ wọn. Ẹ̀yin èèyàn lé, allegedly nǹkan tí a gbọ́ nìyẹn. Wọ́n ní màmá wa ṣàdúrà fún Queen Naomi wípé gbogbo nǹkan tí àwọn àti kábíyèsí bá fi ọwọ́ kàn, tí wọ́n bá dáwọ́lé, wípé ní agbára Ọlọ́run a máa yọrí sí rere. Wípé lẹ́yìn èyí tí wọ́n wọnú palace, ìdùnnú, ayọ̀, àlàáfíà òun ló máa jẹ́ tiwọn o. Wípé wàhálà àti ìdààmú wọn ò ní rí o. Wípé àsìkò tí Queen Naomi padà sínú palace, pé gbogbo nǹkan ó máa máa jẹ́ ìrọ̀rùn fún àwọn àti kábíyèsí ni. Wọ́n ṣàdúrà gan o, ẹ̀yin ará lé. Ẹ̀yin náà mọ̀ wípé màmá wa Esther Ajayi, wọ́n ti wà ní ẹ̀yìn kábíyèsí tipẹ́tipẹ́ torí spiritual mother ni wọ́n jẹ́ fún kábíyèsí. Wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ Queen Naomi gan nítorí pé wọ́n mọ̀ pé aya rere lọ́dọ̀dẹ̀ ọkọ ni Queen Naomi. Ẹ̀yin náà mọ̀ pé àwọn ni wọ́n ṣe àwọn classes fún marriages classes fún kábíyèsí àti Queen Naomi ní Royal Mansion. Èyí tó dẹ̀ jẹ́ pé wọ́n ti parí ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ìgbà tí màmá wa, tí kábíyèsí lọ bá màmá wa pé àwọn ni wọ́n máa ṣe wedding fún àwọn ní church wọn, wọ́n ní àwọn olórí, wọ́n ní wọ́n ń bínú gbà yẹn wípé àwọn náà máa lọ síbẹ̀, àwọn á lọ raṣọ, àwọn á wọ̀ lọ síbẹ̀ àti ṣe gist yìí rí. So gbogbo ọ̀rọ̀ yẹn ó sì wà nílẹ̀ up till now tó jẹ́ pé wọn ò tí ì yanjú ẹ̀ kó tó di pé kábíyèsí dá ọgbọ́n tí wọ́n dá yìí tí Queen Naomi fi wọ inú palace. Ọ̀rọ̀ yìí ó bá àwọn olórí lójijì torí wọn ò expect ìgbésẹ̀ tí kábíyèsí gbé yìí. Òjijì ni ọ̀rọ̀ yìí bá wọn. Ẹ̀yin èèyàn lé, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ support màmá wa fún Queen Naomi. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àdúrà èyí tí wọ́n gbà fún kábíyèsí àti Queen Naomi. A dẹ̀ mọ̀ pé àdúrà yìí ń gbà. Ọlọ́run ò dẹ̀ ní fi màmá wa sílẹ̀. Ẹ jẹ́ kí n kí ẹ̀yin olólùfẹ́ mi ní ilé lóko àti lẹ́yìn odi wípé ẹ káàbọ̀ sí Mashola Gist TV.
Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí, ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí.
Ẹ̀yin èèyàn lé, wọ́n ní bí màmá wa bí wọ́n ṣe dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún kábíyèsí àti Queen Naomi nìyẹn, wípé wọ́n rójú àwọn ẹni bí, wọ́n rójú àwọn ọ̀tá wọn. Ẹ mọ̀ pé kì í ṣe nǹkan kékeré ni ó ṣẹlẹ̀ láàárín kábíyèsí àti Queen Naomi. Bí a ṣe ń sọ, Ó dàbí ìgbà tó yẹ pé nǹkan kékeré ni. Ṣùgbọ́n wọ́n borí ewu ni. Wọ́n borí ewu. Kábíyèsí àti Queen Naomi borí ewu o, torí àwọn ni wọ́n mọ nǹkan tí ojú wọn rí ní inú palace yẹn. Mélòó la fẹ́ sọ? Ẹ̀yin náà ẹ wo bí àwọn olórí ṣe gbé orí màálù wọ inú apartment Queen Naomi. Lẹ́yìn yẹn, a gbọ́ wípé wọ́n tún lọ jó ilé èyí tí kábíyèsí ti kọ́ fún wọn tẹ́lẹ̀ láwọn olórí yìí. Gbogbo wa la rí i. Ẹ̀yin náà ẹ wo nǹkan tá a tún gbọ́ wípé wọ́n ṣe ní Ọ̀yọ́túnjí Village. Kì í ṣe nǹkan kékeré. So wọ́n borí ewu ni. Ìtorí ẹ ni màmá wa fi ń ṣe àdúrà yìí fún wọn wípé Ọlọ́run á wà pẹ̀lú Queen Naomi àti kábíyèsí o. Wọ́n ní àwọn congratulate Queen Naomi pé wọ́n borí ewu. Ewu ò ní borí Queen Naomi àti kábíyèsí láíláí. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ewu ò ní borí mi o. Gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ ń gbọ́ mi, ewu ò ní borí yín. Gbogbo wa máa borí ewu ni. A máa borí ìdánwò. Ìdánwò ò ní borí wa. Queen Naomi, congratulations once again. And kábíyèsí, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí Queen Naomi. A dúpẹ́ lọ́wọ́ kábíyèsí gidigidi gan fún gbogbo nǹkan tí wọ́n ń ṣe fún Queen Naomi. Ọlọ́run Elédùmarè á bá wa wà pẹ̀lú kábíyèsí o. Gbogbo nǹkan tó bá ń ṣe, ó máa máa já sí rere o. Ìlú wọn á tùbà, á tùṣẹ́ o. Àsìkò wọn á dùn bí oyin o. Ẹ̀yin èèyàn lé, ọ̀rọ̀ la ti gbọ́ yẹn. Màmá wa wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún kábíyèsí àti Queen Naomi. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú màmá wa, more anointing, and she will continue to grow in God wisdom and knowledge. Ẹ̀yin èèyàn lé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin old subscribers, gbogbo bẹ́ẹ̀ ṣe ń share, tẹ́ ń comment, tẹ́ ń like, gbogbo àwọn gist wa là ń rí. Ẹ ṣé, àdúpẹ́. Gbogbo ẹ̀yin new subscribers tẹ́ ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ Mashola Gist TV, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ káàbọ̀. Gbogbo yín pátápátá, Ọlọ́run Elédùmarè á bá mi gbọ́wọ́ yín sókè o. Ọ̀sẹ̀ tuntun yìí á sàn yín sówó, á sàn yín sọ́mọ, á sàn yín sálàáfíà àti èmi tí mò ń sọ̀rọ̀. Ẹ ṣé gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, tẹ́ ń like, gbogbo ẹ̀ la rí. Àdúpẹ́, àdúpẹ́, àtú ọpẹ́ dá ní ọwọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ bá ti darapọ̀ mọ́ Mashola Gist TV, ẹ darapọ̀ mọ́ wa. Kẹ́ ẹ tẹ notification bell yín, kẹ́ ẹ dẹ̀ subscribe, ẹ dẹ̀ máa máa gbádùn àwọn gist olóyin mọ́mọ́. Ọlọ́run Elédùmarè ọba aláàánú á bá mi ṣàánú fún gbogbo yín o. Ẹ ní fi ọwọ́ gbé ọmọ sí o. Òkè òkè ni ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ilẹ̀ o ní agbára Ọlọ́run. Ẹ má gbàgbé kẹ́ ẹ fún fídíò yìí ní thumbs up o. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV, love you all.